إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أدوكم الله وبا الله سبحانه وتعالى. أترى صلاة فنبي محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ilé iṣẹ́ Ọlọ́run ọba kí wọ́n bá oníkálùkù wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní ọ̀sẹ̀ tí ó lọ, kútúbà wa a jẹ́ kí ó dá lé lórí ahkam zina fil Islam. Òun náà ni kí ni àwọn òfin ẹ̀sìn lórí ìmọ̀ ṣẹ̀ṣọ́. A máa tẹ̀síwájú lórí ibi tí a dá ọ̀rọ̀ dúró ní ọ̀sẹ̀ tí ó lọ fún wa. Fọ́nàbá Allah subhanahu wa ta'ala kó ṣàlékún ìmánì fún wa àti àlékún irun dáadáa lórí ẹ̀sìn Ọlọ́run ọba. Adẹ́kúnyíra wa ipò ń bẹ nínú àwọn ẹ̀ṣọ́ tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala tó ṣe léèwọ̀. Bó bá ti ẹ̀já sí pé ìpìnlẹ̀ lórí ṣíṣe ẹ̀ṣọ́, ìpìnlẹ̀ lórí wíwọṣọ àti ìmúra, òun náà ní pé gbogbo tọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó dá fún wa, táǹtara rẹ̀ ṣẹ̀ṣọ́, táǹtara rẹ̀ múra, Ọlọ́run bá yànda àwọn nǹkan yìí fún wa ni. Aláǹfààní ká ṣẹ̀ṣọ́ bó bá ṣe wù wá, bẹ́ẹ̀ láláǹfààní ká wọṣọ bó bá ṣe wù wá. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní al-Qur'an al-Karim, Quran chapter 2 verse 29. Ọlọ́ni walladhi khalaqa lakum ma fil ardi jami'a. Ọlọ́wọ́ bá lòun dá fún yín, ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́kùnrin yín lóbìnrin yín, gbogbo tí ń bẹ lórílẹ̀ fún àǹfààní yín ni. Ló fi dá sí pé ìpìnlẹ̀ lórí ká wọṣọ, ká múra, ká ṣẹ̀ṣọ́, òun náà ni in tó tọ́ fún ni láti lè ṣe. Àyàfi gbàkígbà tọ́lọ́wọ́n ọba tó bá ṣe kankan nínú wọn léèwọ̀. Tọ́lọ́wọ́n ọba bá wà tí ṣe léèwọ̀, a lẹ́tọ̀ọ́ láti lè ṣe léèwọ̀. Tọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀, á ṣe léèwọ̀. Tọ́lọ́wọ́n bá ní ká jìnà sí, á jìnà sí. Ṣùgbọ́n tá a bá ìtì rí yálà nínú ọ̀rọ̀ ọlọ́ba Allah subhanahu wa ta'ala tí a mọ̀ sí al-Qur'an al-Karim, àbí náà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí a mọ̀ sí nínú súnnà, àbí bẹ́ẹ̀ sì ni kò sí ìfẹnukò lórí ìnira nǹkan náà fún ìṣẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn àti àlàáfíà wa. Bákan náà kò sì kó sínú tọ́lọ́wọ́n ọba tó ṣe léèwọ̀ fún wa, òun náà ni ìnánà àpà. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí, òun ni ó sọ ìmúra kan dèèwọ̀ fún ni, òun ni ó sọ ìran kan nínú ìran ẹ̀ṣọ́ yóò sọ déèwọ̀ fún ni. Tí ó bá ti sí nínú àwọn kan mẹ́rẹ̀ẹ̀rin yìí, nítọ́lọ́wọ́ bá tó dá fún wa nínú àwọn kan mèremère, ẹ̀tọ́ ni fún wa ká fi wọ́n ṣẹ̀ṣọ́, bẹ́ẹ̀ sì ni ká fi wọ́n ṣe aṣọ, ká fi wọ́n dáàbòbò ara wa. Kí ló dé tọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala tó fi gbé àwọn òfin kan kalẹ̀ tó dè wá lọ́kùnrin wa lóbìnrin wa lórí ìmúra? Ẹ̀ẹ́rì wípé tá bá wo àwọn ẹ̀dá Ọlọ́run nínú àwọn ẹranko àti ẹran búdò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tó ní kálùkù àtàwọn fojú rí tó yàtọ̀ sí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, gbogbo wọn pátá Ọlọ́run ọba dá wọn pẹ̀lú ẹ̀ṣọ́ wọn ni, ó dá wọn pẹ̀lú aṣọ wọn ni, ó dá wọn pẹ̀lú nǹkan tí ó mọ jẹ́ ìdáàbòbò fún wọn. Tá bá wo ẹja, Ẹja ó láṣọ, yóò sì bo ara rẹ̀. Ìyẹn ni ìpẹ́pẹ́ tá a bá ra ẹja tá a máa ha kúrò lára aṣọ, lára ẹja. Aṣọ ní fẹ́ja. Ọlọ́run mọ iye nǹkan tí nǹkan yìí tó fi ń dáàbò bo ẹja fún ìlàlàáfíà ẹja. Bẹ́ẹ̀ náà ni tá bá wo àwọn ẹran, kò sẹ́nà kẹta rí tí ò ní ní irun lára. Nígbàtà bá wá pátán tá bùkátà irun yìí láfa kúrò. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀rí, kò sí kan nínú àwọn ẹran tí ò láṣọ. Torí pé àwọn èèyàn, àwọn ẹ̀dọ́ Ọlọ́run báyìí, wọ́n èṣù nílàákáyì, wọ́n èṣe tó dá sí pé àwọn ọba Allah subhanahu wa ta'ala yóò la ṣẹ̀ríẹ̀sì Islam bọ̀lọ́rùn, wọn ò ní tẹ̀lé. Ṣùgbọ́n àwọn ènìyàn, Ọlọ́run ọba ò ṣe tiwa bẹ́ẹ̀. Ọlọ́run ọba ó rí wa gẹ́gẹ́ bí onílàákáyì, bẹ́ẹ̀ lórí wa gẹ́gẹ́ bí olùjọ́sìn fún Ọlọ́run. Ọlọ́run máa jẹ́ kó ẹ̀nà Al-Qur'an Al-Karim, Ọlọ́run wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run lóhun ò dá àwọn àlùjànnú, bẹ́ẹ̀ lóhun ò dá àwọn ènìyàn lásán bí ìbá ṣe nítorí kálíbà lè mọ́ wá jọ́sìn fọ́lọ́run. Àtàrà àjọsìn fọ́lọ́run ọba yìí, òun ni ó mú kóníkálùkù wa ká mọ̀ tó tọ́, ká sì mọ̀ tí ò tọ́ nínú òfin Ọlọ́run, tá fi bọ́lọ́run bá lò láàrin ìgbà tá bá ti bàlágà títí tá fi dẹni tí ò sí láyé mọ́. Tó bí dá sí pé Ọlọ́run ọba ò fẹ́ kíṣe sí wa kó dàbí àwọn ẹranko, bẹ́ẹ̀ ni kò fẹ́ kíṣe sí wa kó dàbí àwọn ẹran búdò. Ó fẹ́ kóníkálùkù wa ká lò làákàyè wa. Yẹn ló fi ṣe àwọn nǹkan kan ní èèwọ̀ fún wa táà sì gbọ́dọ̀ jìnà sí fúnrara wa, láàmú ẹ̀ṣọ́, láwọṣọ fúnrara wa, láwọn tó bá mú tá lè wọ̀ sórí ni, sí ara ni, kódà náà wọn nínú àwọn ẹran mèremère, àwọn ẹ̀ṣọ́ tá lè ṣe. Yẹn láfẹ́ sọ sáwọn ẹran. Ṣùgbọ́n lókùn ìgbà tí ẹ̀nà bá ti tẹ̀lé òfin Ọlọ́run lórí àwọn nǹkan tọ́lọ́run bá fẹ́ ká jìnà sí nínú ìmúra, àbí tọ́lọ́run ọba tó fi torí ẹ̀ṣẹ̀ kankan léèwọ̀ fún wa, a ṣàkíyèsí ẹ̀ lórí àwọn nǹkan míì, eléyìí ó mọ mú wa ká dà gẹ́gẹ́ bí àwọn ẹranko. Á mú wa káwọn ẹranko gan kan fẹ́ lè bẹ́tà jù wá lọ. Ọlọ́ni in hum adallu bal hum adallu sabila. Ọlọ́ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n tún sọnù gan. So lábẹ́ eléyìí, tá bá ń sọ nípa ìṣẹ̀ṣọ́ àbí ìmúra, ìpele ìpele ní nínú wọn, òun náà ni alibas, àwọn aṣọ tá a máa ń wọ̀. Gbogbo orígun mẹ́rẹ̀ ní ilé ayé kò sẹ́ni tó lòdì sí kíyàn wọṣọ. Lábẹ́ eléyìí òun náà ni fìlà. Lábẹ́ eléyìí òun náà ni jàlàbíyà tó ní kálukú wa tá a máa ń wọ̀ láwọn àṣà alẹ̀ Lárúbáwá, àbí agbádá àti tòbí tá a máa ń wọ̀ nílẹ̀ Yorùbá. Ká wọ aṣọ ká fi bo ìhòhò ara wa. Ìpín kan leléyìí nínú ìpín nínú ìran àwọn ẹ̀ṣọ́, iṣẹ́ ẹ̀ṣọ́ sára. Ìpín ẹlẹ́ẹ̀kejì òun náà ni alhiliya àbí alhiliya, òun ni ká mú àwọn nǹkan kan ká fi ṣẹ̀ṣọ́, bí àwọn ìtàbí ṣẹ̀ṣọ́ sí ọrùn ọwọ́, ká fi ṣẹ̀ṣọ́ sí ẹsẹ̀ wa, àbí sí ọrùn wa, àbí sí etí, àbí sí imú. Àwọn eléyìí ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe àwọn nǹkan wọ̀nyí léèwọ̀ fáwátá ajọ́kùnrin. Ẹ̀rá àwọn obìnrin, ọlọ́ba yọ̀ǹda wọn kí wọ́n ṣẹ̀ṣọ́, kí wọ́n lo tán pè ní alhiliya, bí èyí tí wọ́n ṣe látara góòlù ni, àbí látara sílvà ni, àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan mèremère tí wọ́n fi ń ṣe àwọn nǹkan wọ̀nyí, kí wọ́n ṣe ẹ̀ṣọ́ sọ́wọ́, kí wọ́n ṣe sápá, kí wọ́n ṣe síbàdí, kí wọ́n ṣe sọ́rùn, kí wọ́n ṣe sí ẹsẹ̀. Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fáwọn obìnrin. Ṣùgbọ́n àwọn ọkùnrin, Ọlọ́run bó yọ̀ǹda rẹ̀ fún wa bó ṣe wulẹ̀ fún mọ́. Tó bá fi lè yàtọ̀ sí ń tààmà ní òrùka, káfòrùka sọ́wọ́. Eléyìí nínú tó rinlẹ̀ nínú súnà Nabi sallallahu alaihi wasallam òun ni àwọn ọkùnrin ìgbàláyé wà fún wa ká fi òrùka sọ́wọ́. Bó bá ti ẹ̀dá sí òrùkọ yìí kò gbọ́dọ̀ jẹ́ òrùka tí ó tara góòlù tí ó tara rẹ̀ ṣe, bí a sílvà ni àbórùka oníke ni. Ṣùgbọ́n tó bá fi ní ṣe pẹ̀lú gold, Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀ fún wa ní gbogbo ọ̀nà. Á padà má láyé wá lórí ẹ̀. Eléyìí jẹ́ ìran ẹlẹ́ẹ̀kejì nínú ìran ẹ̀ṣọ́ tọ́lọ́run ọba tó dákalẹ̀.
So àwọn ọkùnrin aláǹfààní kálà ń lo ẹ̀gbà ọwọ́ àbí ẹ̀gbà ẹsẹ̀ àbí èyí tá gbé sọ́rùn tá máa ń pè ní necklace, ọ̀nà bá ṣe léwọ̀ fún wa. Àwọn àfá ẹnu wọn kò lórí pé léyìí nínú àwọn àtàṣàbùrù bin nisa, ìmọ̀ kọ́ṣì àwọn obìnrin ni. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó dẹ̀ sọ fún wa, onílànà lọ ọlọ́lọ́wọ́ bá ń ṣe bí lé gbogbo ọkùnrin tó bá ti ń ṣe bí àwọn obìnrin, al-mutashabbihina bin nisa, ọkùnrin tó dá pé ẹ̀ṣọ́ rẹ̀, ìmúra rẹ̀ ní máa fẹ́ fi jọ tàwọn obìnrin, ọlọ́mọ ṣẹ́bi ilé wọn. Àwọn àfáàṣe lálàyé pé lábẹ́ rẹ̀ òun náà ni àwọn ẹ̀ṣọ́ tọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala tó yànda fóbìnrin káwọ̀ ọkùnrin náà ká máa wá sí lẹ́ṣọ́. So ṣùgbọ́n àwọn àríkóníkálùkù wa à ń lo ago, à ń fa ago sọ́wọ́. Eléyìí hájà ló bí, bùkátà ló bí. Ìgbà míì sì yìí a máa bẹ́ sí abẹ́ daruriyat, lábẹ́ nǹkan tó dá sí pé tó ó ti di dandandandan fún wa ká ní. Tó kò sáburú níbẹ̀, torí pé kìí ṣe èròǹgbà wa náà ní ká fi ẹ̀gbà sọ́wọ́. Èròǹgbà wa òun náà ní ká wo ago, ká mọ̀ kí lásìkò sọ, léyìí tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún wa lórí ìjọsìn tọ́lọ́run àti àwọn ètò ìṣẹ̀mí wa nílé ayé wa àti níbi ibùjókòó wa káàkiri. Mọ́ ọ̀pọ̀lọpọ̀ wa náà nìyí, a máa ń ṣàṣìṣe nínú àwọn ọkùnrin. Ẹlòmíì tẹ́ bá fi pé àfá ìdákan ìjọ kí lágo yín sọ, a ní àfá ìmọ̀ bínú, láti bí last year òun náà ní bátìrì ẹ̀ ti jó. Tí ó ẹni láìsí méjì kò láago sọ́wọ́, ó ti fi ẹ̀gbà sọ́wọ́. Ẹlòmíì á rí pé òun kò ní dá fóhun kóhun jáde nílé kóhun mọ́ fi kankan sọ́wọ́. Ìjọ wà sọ́wọ́ náà ní ìjọ ní ṣiṣẹ́ náà ni. A dẹ̀ sọ fóhun lọ ago. Ẹwà pé kí láago rẹ̀ sọ, á ní ago yìí láti last week ó ní ò ti ṣiṣẹ́, bátìrì ẹ̀ ti wí. Tó wá lọ́wọ́ fi sọ́wọ́ fún tó láìsí méjì rẹ̀ nìyí, ó fẹ́ fi ẹ̀gbà sọ́wọ́ ni. Eléyìí ó tako ẹ̀kọ́ ẹ̀sìn Ìsìláàmù. Bákan náà nínú ìran àwọn ẹ̀ṣọ́ òun náà ni al-khidab. Khidab ìta ń pè bẹ́ẹ̀, òun náà ni kí a fi nǹkan kan bí aró, kí a fi pa àwọn apá kan nínú ara wa, ká fi pa wọ́n. Eléyìí ó kún sí oríṣi méjì. Alákọ̀ọ́kọ́ òun náà ni ká fi pa orí, ká mú nǹkan bí ó lè jẹ́ bí nǹkan bí aró ká fi pa orí, alhìnà, ká lo bí aró pupa ká fi pa orí, àbí kọ́lọ̀ mí. Eléyìí ẹ̀sìn Ìsìláàmù ó ṣe ní ẹ̀ṣọ́ fún wa, tọkùnrin wa tóbìnrin wa. Ọkùnrin ó lè dá irun orí rẹ̀, bẹ́ẹ̀ náà nìyí a lè dá irùngbọ̀n wa, ibi tí irun ti ń bẹ lára wa, orí àti irùngbọ̀n a lè dáyẹ̀. Ẹ̀ ráwọn obìnrin àwọn láǹfààní kan tó jù bẹ́ẹ̀ lọ. Ó rẹ̀ kó obìnrin kìí dá irùngbọ̀n, obìnrin nírùngbọ̀n, tóbìnrin bá nírùngbọ̀n ní tó nílẹ̀ òun náà ni kó fa. Tọ́ tó bá sì tó bá lóhun fẹ́ fa náà ni, tó bá lóhun fẹ́ dáyẹ̀ náà ni, eléyìí ó mọ̀ bẹ́ sí abẹ́ agbọ́nrin tá ń pè ní ẹ̀ṣọ́, tó dá sí pé obìnrin ò lẹ́tọ̀ọ́ láti fi hàn gbogbo tá bá ti ń pè ní ẹ̀ṣọ́ tó ṣe sára, kò lẹ́tọ̀ọ́ láti fi hàn àwọn èèyàn kan, àwọn tó bá jẹ́ bí àjòjì sí. Ṣùgbọ́n àwọn tó bá súnmọ́, yálà wọ́n súnmọ́ látara bíbí, bí bàbá, bí ọmọ rẹ̀ lọ́kùnrin, àbí ẹ̀gbọ́n rẹ̀ lọ́kùnrin, àbábúrò rẹ̀ lọ́kùnrin, àbí ẹ̀gbọ́n bàbá rẹ̀ lọ́kùnrin, àbí ẹ̀gbọ́n ìyá rẹ̀ lọ́kùnrin, àbí ọmọ tó tara rẹ̀ jáde, irú àwọn èèyàn wọ̀nyí wọ́n láǹfààní kí wọ́n rí ààyè ẹ̀ṣọ́ tóbìnrin máa ń ṣẹ̀ṣọ́ sí. Àlàyé padà wá lórí insha Allah. Ṣùgbọ́n láǹfààní àti ráwọn ẹ̀ṣọ́ tóbìnrin bá ṣe sára. Bákan náà ní ti ìdílé tọkọ, ọkọ rẹ̀ ó láǹfààní àti rí gbogbo ara rẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá ọkọ òun náà láǹfààní láti rí ààyè ẹ̀ṣọ́ sárábìnrin tó ṣe. Bákan náà bẹ́ẹ̀ náà ni ọmọ tí ọmọ ọkọ, bóyá ẹlòmíì ló bí fún, kìí ṣe òun, ẹlòmíì ló bí fún, òun náà láǹfààní láti rí ààyè ẹ̀ṣọ́ ìyàwó bàbá rẹ̀. So eléyìí in tẹ́sí Islam tó mú wá nìyí. Ẹ̀rí tó bá lè yàtọ̀ sáwọn eléyìí, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀ fóbìnrin kó fi ààyè ẹ̀ṣọ́ kó fi hàn sáwọn ọkùnrin ní, àyàfi àwọn ọmọ kéékèèké àbọ́kùnrin Tí ó mọ́ rẹ̀ lọ́kùnrin. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó tọ́ka sílẹ̀ fún wọn náà Al-Qur'an al-Karim, Quran chapter 24, Surah Nun, verse 30 àbí 31, àlàyé lẹ́yìn bẹ́ẹ̀bẹ́. Bákan náà, tó ní ṣókí, ilé jẹ́ ìran kan nínú ìran ẹlẹ́kẹta nínú ìran ẹ̀ṣọ́ táà máa ń ṣe. Àwọn ọkùnrin aláǹfààní ká dá irun orí wa, bẹ́ẹ̀ láǹfààní ká dá irun gbọ̀n wa. Àwọn obìnrin, àwọn náà láǹfààní kí wọ́n dá irun orí wọn, bẹ́ẹ̀ náà ni kí wọ́n tún dá ibòmíì lára wọn, wọ́n a máa paró sọ́wọ́, wọ́n a máa paró sẹ́sẹ̀. So eléyìí ẹ̀ṣọ́ ni, wọn ò gbọ́dọ̀ fi hàn àwọn ará àtàkùn yàtọ̀ sí àwọn tá a kà síwájú yìí. So eléyìí nínú àwọn ọ̀ràn ẹ̀ṣọ́ ni tọ́lọ̀bá Allah subhanahu wa ta'ala tó yànda fún wa. Ẹ wá rí nínú àwọn ẹ̀ṣọ́ tọ́lọ́run tó ṣe léèwọ̀ fún wa, òun náà ni ká wọ aṣọ góòlì, ní tó bá ti ń pè ní gold, az-zahab. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó ṣe léèwọ̀ fún àwọn ọkùnrin gbogbo ìran góòlì pátá tọ́lọ́ọ̀bá ṣe léèwọ̀, bóyá funfun ni, bóyá dúdú ni, 24 karat ni, gbogbo ìran góòlì ọlọ́ọ̀bá ṣe léèwọ̀ fún wa. Tó wá rí bẹ́ẹ̀, mùsùlùmí lọ́kùnrin kò tọ́ fún láti lè wọ aago tí wọ́n ṣe látara gold. Bẹ́ẹ̀ ló jẹ́ èèwọ̀ fún wa náà bákan náà lọ́kùnrin wa ká lo àwọn nǹkan tó dá sí wípé a fẹ́ lò, bóyá nǹkan tá fi máa kọ̀wé ni tí ó jẹ́ látara gold. Bẹ́lẹ̀ ṣe jẹ́ èèwọ̀ fún wa, bẹ́ẹ̀ ló jẹ́ èèwọ̀ fáwọn obìnrin náà. Obìnrin náà lẹ́tọ̀ọ́ láti mú nǹkan lólé tí ó jẹ́ nǹkan gold. Àyè fi síbi gold jẹun, àyè fi abọ́ gold, àyè fi jẹun, bẹ́ẹ̀ láì fi mumi. Anábi sallallahu alaihi wasallam ó ní alladhi ya'kul fi ina'i dhahabin aw fiddatin, ó ní ẹ̀rẹ́ tó ń jẹ látara igbá lo gold àbí igbá lo silver, ó ní innama yujarjiru fi batnihi nara Jahannam. Ó lẹ́ni yìí in tó mú sínú òun náà nínú jahannama. Nínú Sahih Muslim, òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ kó yé wa wípé ẹni tó bá jọmọ lẹ́yìn òun yóò ṣe lé ilé wọ̀ bóun náà ṣe jìnnà sí. So ní ṣókí, gbogbo ìran aṣọ àbí nǹkan gold ó jẹ́ wọ̀ fún wa, torí pé gold wọ́n máa lò wọ́n fi ṣaṣọ nígbà míì, á jìnà sí. Bẹ́ẹ̀ náà ni aṣọ alharir, aṣọ hariri, Ọlọ́run ọba yọ̀ǹda rẹ̀ fáwọn obìnrin, ṣùgbọ́n àwọn ọkùnrin gbogbo ìran hariri pátá Ọlọ́run ṣe léwọ̀ fún wa. Nínú wọn òun náà ni sundus, hariri tó bá nípọn náà pè ní sundus. Nínú wọn òun náà ni al-istibrak, Ọlọ́run bá ṣe léwọ̀ fún wa, òun lè tó fẹ́lẹ́. Nínú wọn òun náà ni adibaj, eléyìí náà ni nínú ṣaṣọ hariri tó nípọn náà lòun náà. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀, kò sí bó ṣe lẹ̀ kó lówó tó, ìwọ ọkùnrin ó gbọ́dọ̀ ló kó lọ fẹ́ fi ṣẹ̀ṣọ́. Àìfi ṣankáṣífù, bẹ́ẹ̀ láì fi rán fìlà, bẹ́ẹ̀ láì fi ṣe jàlàbíà, gbogbo ìran ìṣẹ́ pátá Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ṣe aṣọ àríìrí nírú ọ̀páwọ̀ ọkùnrin. Ṣùgbọ́n nígbà míì tí ìnira bá dé, téyàn ò sì ní ju aṣọ àríìrí lọ, tí ìnira sì bẹ́ fún ni, a sì mọ́ pọ́ọ̀rọ̀ yẹn ní ká bo ìhòòhò ara wa, káàsì ní láàrin yìí ọlọ́ba yọ̀ǹda rẹ̀ fún wa, kò sáburú níbẹ̀ ẹ̀rí. Ṣùgbọ́n ní ìpìnlẹ̀ gbogbo tá ń pè ní hariri, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam, afáwa Hudhayfa radiyallahu ta'ala anhu ó ní sami'tu nabiyya sallallahu alaihi wasallam, olóògbọ́ tí òṣèlá Muhammad sallallahu alaihi wasallam tó ní la talbasul harira, Ànábì ní ẹ má máa wọ aṣọ hariri. Àwọn ọkùnrin ló ń bá wí, kìí ṣàwọn obìnrin. Àwọn obìnrin láǹfààní kí wọ́n wọ aṣọ hariri. Bákan náà wala dibaj, àti ìran kan nínú ìran hariri náà ni wọ́n lá gbọ́dọ̀ wọ́. Wala tashrabu fi aniyati dhahabi wal fidda. Bákan náà a sì gbọ́dọ̀ máa ní nǹkan mú bí cup àbí nǹkan jẹ, bí gbáàlò jẹ, bí abọ́ tí wọ́n ṣe látara gold àbí látara silver. Eléyìí ó bọ́kùnrin wí, ó bóbìnrin wí. Bákan náà wala ta'kulu fi sihafiha, káàkiri máa jẹ nínú abọ́ tí wọ́n ṣe látara gold àbí silver. Fa innaha lahum fi dunya wa lana fil akhirah. Àwọn kèfèrí ìṣesí wọn nìyí nílé ayé, káwọn lo àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n àwa mùsùlùmí tó bá dọjá kìyàmà.
Ọlọ́bà Allah subhanahu wa ta'ala ní wa libasuhum fiha al-harir. Ọlọ́run ní ẹ̀rọ àwọn onígbàgbọ́ òdodo, aṣọ tí wọ́n wọ̀ níjọ́ náà, tí wọ́n wọ̀ nínú ọgbà Jánnà, òun náà ni aṣọ harir. Ló fi jẹ́ èèwọ̀ fún wa nílé ayé. Mùsùlùmí lọ́kùnrin kìí wọ̀ ní tá ń pè ní aṣọ silk, aṣọ olówó ńlá ni, a gbọ́dọ̀ débẹ̀. Bákan náà, nínú àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ fún ni tọ́rọ̀bà Allah subhanahu wa ta'ala tó ṣe léèwọ̀ níbi ìmúra wa, òun náà ni isbalu thiyab, ìmá jẹ́ kí ìmúra wa kó kọjá ààyè kan tọ́lọ́n tó yọ̀ǹda fún wa. Eléyìí ń bẹ fọ́kùnrin, ń bẹ fóbìnrin náà. Kò tọ́ fọ́kùnrin láti lè jẹ́ kí ìmúra rẹ̀ lọ́kùnrin kó kọjá ààyè tọ́lọ́run bá tó yọ̀ǹda fún wa. Ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam oní izratul mu'min ila ansafi saqai. Ó ní ẹ̀rí in tọ́kùnrin mùsùlùmí tí ó wọ̀, yálà ẹyọ kan tí ó wọ̀ délẹ̀ ni àbí yóò pín sí méjì ni, ìkó mọ́ jẹ́ bùbá, ìkó mọ́ jẹ́ ṣòkòtò, bó ṣe wulẹ̀ kó lọ́lẹ̀ tó, kò gbọdọ̀ kọjá ojúgun rẹ̀ méjèèjì. Fàyín àbá, ṣùgbọ́n tó bá wẹ́ ní ipò fẹ́ kọjá bẹ̀, fàálàlkàbáyìn, kó má jẹ́ kó ju orí kókósẹ̀ rẹ̀ lọ. Famakana asfal kàbáyìn fàfinà, èyí tó bá fi lè yẹ tó wálẹ̀ ju kókósẹ̀ méjèèjì lọ, òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó ní iná ni. Ìyẹn lẹ́nu àwọn àfáàfi kò láìsí àyàfi nínú wọn. Mamu Maliki ni, Mamu Shafi'i ni, Hanafi, Ahmad Hanbali ni, gbogbo wọn kò sí kan nínú àwọn àfẹ́ẹ̀sìn tó sọ tó yàtọ̀ sí tánàbí sọ yìí. Kódà nínú àwọn tíra àwọn náà wọ́n máa kọ síbẹ̀ yìí pé ọkùnrin ìmúra rẹ̀ jàlábíà ní ó wọ̀ ni, yóò róró ni, kò gbọ́dọ̀ kọjá kókósẹ̀ rẹ̀. Ẹ ráwọn obìnrin, ìmúra títí wọn, àwọn náà ṣọ́ra fún táǹpé ní isbal, ìyẹn ni kọjá òǹdíwọ̀n ààlà. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam nígbà tó ń tọ́ka àwọn ọkùnrin lórí ìmúra wa, Ànábì wá ń sọ wípé ibi tó yẹ kó dé nìyí. Ìkan náà sàádọ́ wá ní tó wá rí bẹ́ àwọn obìnrin wọ́n kọ́ tankashifu aqdamuhun, gìgísẹ̀ wọn mọ̀ hàn, bẹ́ẹ̀ sì lóbìnrin sì nìyí kò lẹ́tọ̀ọ́ láti fi ẹsẹ̀ rẹ̀ hàn síta. Ànábì wá ní tó bá rí bẹ́ẹ̀, ó ní yazidna zira'an, nínú ẹgbàwá kan ó ní yazidna yurqina shibran, kí wọ́n jẹ́ kó wálẹ̀ ní òǹdíwọ̀n ìgbọ̀n kan, ní òǹdíwọ̀n ìgbọ̀n yìí wọ́n wọ́n láti ojúgun délẹ̀. Bó bá sì ló òǹdíwọ̀n ṣíbúrù táǹpẹ̀ ní íǹtì kan, yóò mọ̀ jẹ́ òṣùwọ̀n láti kókósẹ̀ ibi títí àwọ̀ ọkùnrin dé ní ó ti fi òǹdíwọ̀n táǹpẹ̀ ní ṣíbúrù kan sí. Méjèèjì ó padà pàdé níbi kan náà ni. Ìyẹn ni bóyá wọ́n lo ìgbọ̀n kan àbí wọ́n lo déédéé ṣíbúrù kan, yóò pàdé níbi kan náà ni. Eléyìí ni ààlà ìmúra àwọn obìnrin náà. Ṣùgbọ́n tá bá róbìnrin tó wọn náà wá múra, tó wọ ìjáàbù àbí jìlìbáàbù àbóròrò àbí aṣọ kan ló múra ní, ló wá fi ń di tó wá ń wọ́lẹ̀ bí ìta máa ń pè ní wedding gown táwọn èèyàn wọ̀ lé ní láìsí méjì, eléyìí ti kó sínú ìkọjá àlà Ọlọ́run. Èèyàn dẹ̀ ti kó sínú tán pè ní al-israf, ìfi owó ìfiṣòfò, ìfi dúkìá ìfiráre tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tí ó fẹ́ fún wa ní gbogbo ọ̀nà. Ọlọ́ni wa kulu washrabu wa la tusrifu innahu la yuhibbul musrifin. Ọlọ́ni ẹ jẹ, ẹ mu bó bá ṣe wù yín, bẹ́ bá ṣe bùkátà sí, ṣùgbọ́n ẹ má nánà àpà. So ìnánà àpà òun ni kí ìmúra ẹni kó kọjá àlà tọ́lọ̀ tó yọ̀ǹda fún ni. Tọ́lọ̀ bá Allah subhanahu wa ta'ala kó ṣàlékún imani fún wa. Alhamdulillah wa salatu wa salam ala rasulullah. A nínú àwọn nǹkan tọ́lọ̀ bá Allah subhanahu wa ta'ala tó ṣe léwọ̀ fún wa nínú ìmúra wa, òun náà ni ká múra kó mọ́ mọ́ fi ìhòhò wa hàn síta. Ní táà fi múra náà nìyẹn. Yẹn la fi sọ fún wa níbẹ̀rẹ̀ kútúbà wa yí pé Ọlọ́run bá rí wa, ó dá wa lẹ́ni tó ní làákàyè, ó sì fi òfin lọ́lẹ̀ fún wa. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn kan tí làákàyè bá ń bẹ fún àti jọmọlúwàbí kò ní máa fi ìhòhò hàn síta. So ìmúra táàbà múra lọ́kùnrin lóbìnrin, á bo ìhòhò ara wa, ní táà fi múra gangan náà nìyẹn. Lọ́lọ́run fi dá aṣọ nìyí, tó fi dá àwọn nǹkan ẹ̀ṣọ́ òun lélẹ̀, ká lè fi bo ìhòhò ara wa ni. Ẹ̀rí ìhòhò ọkùnrin ní tó nílẹ̀, òun náà ni wípé ìhòhò ọkùnrin bẹ̀rẹ̀ látorí ìdodo títí dé ìtàmọ̀ sí erékún.
Orí ìdodo sí erúnkún òun ni. Ní tí bá ń bẹ láàrin méjèèjì yìí, ọ̀ràn yẹn ní kábò. Ẹ̀ láwọn obìnrin ní tó nílẹ̀ òun náà ni wípé àwọn ààyè ẹ̀ṣọ́ òun lọ́lọ́wọ́ ọba Allah subhanahu wa ta'ala ó ṣe ní ààyè táwọn obìnrin ó mọ̀ bò. Obìnrin wọ́n á bo àwọn ààyè ẹ̀ṣọ́ fún ará àta. Obìnrin fẹ́ wá mọ́ṣáláṣí, ó fẹ́ lọ sọ́jà, ó fẹ́ lọ bí iṣẹ́, ó fẹ́ lọ bẹ mọ̀lẹ́bí wò, yóò jáde kúrò ní abẹ́ ọ̀dẹ̀dẹ̀ yàrá ọkọ rẹ̀. Tó arábìnrin yìí yóò bo gbogbo ń tá ń pè ní ààyè ẹ̀ṣọ́ pátá, yóò borí, yóò bọrùn, yóò bo gbáyà, yóò bo apá, yóò bo apá rẹ̀ títí dé ọrùn ọwọ́. Bẹ́ẹ̀ sì ni yóò wá bo oríkèríkè ara rẹ̀ délẹ̀, ẹsẹ̀ rẹ̀ méjèèjì kò gbọdọ̀ hàn síta. Ibi tí àpẹnu ń bẹ láàrin àwọn onímọ̀, òun náà ní bíbojú. Ṣé yóò bojú àbí ò ní bojú? Ọ̀rọ̀ pọ̀ lórí eléyìí tó ní kálukú wá tá ti mọ̀. Ẹ̀rí tó bá bojú, ìtẹnu àwọn àfáà kò lé lórí ni pé ó dáa fún kó bojú, ó dáa fóbìnrin kó bojú, súnnà ni, súnnà sì ní a máa ṣe ni. Tọ́ àwọn míì sọ pé kìí ṣe ọ̀ranyàn, ṣùgbọ́n bí táwọn lọ́gán kọ́ lélẹ̀, ṣùgbọ́n ẹnu wọ́n kò lórí póbìnrin yóò gbogbo oríkèéríkèé ara rẹ̀, ojú ibi ìdájúkọ nìkan níbi tí àpẹnu ń bẹ. So fún obìnrin, fáwọn ará àtakóbìnrin fẹ́ jáde, àbẹ́ni tí kò sí nínú àwọn èèyàn tá a kà fún wa lẹ́ẹ̀kan, kóbìnrin lè fi àyè ẹ̀ṣọ́ hàn tó bá ti rí kan nínú wọn, yóò bo àwọn àyè yìí, yálà ó pàdé wọn lọ́nà ni àbáwọn náà bá nínú ilé fún sàbábí kan àti kejì. Bákan náà, obìnrin tó bá ń bẹ láàrin àwọn èèyàn tó lẹ́tọ̀ọ́ tí wọ́n láǹfààní àti rí ẹ̀ṣọ́ rẹ̀, àsọfúnra wa bàbá rẹ̀, ọmọ rẹ̀ lọ́kùnrin, ẹ̀gbọ́n rẹ̀, àbábúrò rẹ̀ lọ́kùnrin, wọ́n di mẹ́ta. Bákan náà, ẹ̀gbọ́n bàbá àbí àbúrò bàbá lọ́kùnrin, ó di mẹ́rin. Bákan náà, ẹ̀gbọ́n bàbá, ẹ̀gbọ́n màmá, àbábúrò màmá lọ́kùnrin, wọ́n jẹ́ èèyàn márùn látara mọ̀lẹ́bí. Ṣùgbọ́n látara ìfẹ́ ni bàbá ọkọ, bàbá ọkọ rẹ̀ àti ọmọ tí ó jẹ́ ọmọ ọkọ tí kìí ṣe òun ló bí fún, wọ́n di méje. Àwọn èèyàn wọ̀nyí, arábìnrin yìí ó láǹfààní kó ṣí ààyè ẹ̀ṣọ́ lẹ̀ tó ráwọn ènìyàn wọ́n lè rí ẹ̀ṣọ́ gan. Ọlọ́run ní wala yubdina zinatahunna illa, Ọlọ́run wọ́n gbọ́dọ̀ fi ẹ̀ṣọ́ wọn kan fi hàn àyàfi fún àwọn èèyàn wọ̀nyí. Ọlọ́run bẹ̀rẹ̀ sí níkà tó tóbi bá ń bẹ nínú ilé lábẹ̀rẹ̀ ọkọ rẹ̀, bàbá rẹ̀ wá dé, obìnrin dandan kọ́ ni kó borí, àbí kó bo apá, àbí kó bo ẹsẹ̀, àbí kó bo ọrùn, ó lè sílẹ̀ fún àwọn èèyàn tá a kà yìí. Ṣùgbọ́n tó wáyé pé tọ́ obìnrin yìí ó fẹ́ jáde, òun yóò wá bo àwọn àyè yìí, àbẹ́nìkan nínú àwọn ará ilé rẹ̀ tí èsì nínú àwọn èèyàn wọ̀nyí fẹ́ wọlé tí wọ́n jọ ń gbélé, arábìnrin yóò bo àwọn àyè yìí. So ìpele ẹlẹ́kejì ní ìpele ẹlẹ́kẹta, òun náà ni kóbìnrin kó bo àwọn àyè tó yàtọ̀ sí àwọn àyè ẹ̀ṣọ́. Arábìnrin tó jóbìnrin mùsùlùmí kò ní máa ṣí ọyàn rẹ̀ lẹ̀, bẹ́ẹ̀ ni kò ní máa ṣíkùn rẹ̀ lẹ̀, kò ní máa ṣí itan rẹ̀, kò ní máa sílẹ̀ fún àwọn tó dá sí pé wọ́n jẹ́ àwọn tó lè ṣí ààyè ẹ̀ṣọ́ lẹ̀ fún nínú àwọn mọ̀lẹ́bí tàkà fún wa síwájú. Bàbá obìnrin kò lẹ́tọ̀ọ́ láti rí gbáyà rẹ̀, bàbá obìnrin ò lẹ́tọ̀ọ́ láti rí ikùn rẹ̀, bàbá obìnrin tó bí gangan kò lẹ́tọ̀ọ́ láti rí itan rẹ̀. Ọlọ́run bá ṣe ilé ìléwọ̀. So ẹ̀ṣọ́ kan náà nìyẹn, yóò bu ibẹ̀ yẹn náà nìyí. Ẹni tó lẹ́tọ̀ọ́ àti rí òun lọ́kọ rẹ̀ nìkan, kódà ìyá rẹ̀ gan lẹ́tọ̀ọ́ àti rí. Àṣìṣe ní kára àwọn obìnrin mùsùlùmí wọ́n wá síbi ìnáwó àbí wọ́n jókòó síta, wọ́n wá yọyàn ẹlẹ́kan mọ́ fọ́mọ lọ́yàn ní gbangba. Àwọn ará àta èèwọ̀ ní fún láti rí wọn. Támọ́tì wá sọ bàbá rẹ̀ náà nìyí, bàbá rẹ̀ tó tún súnmọ́ gan, Ọlọ́run bá ṣe ilé wọ̀ fún láti lè rí. Ilé ìnìtọ́nà ọba Allah subhanahu wa ta'ala tó ṣe ní ààlà fún wọn. So obìnrin yóò bo àwọn ààyè ìhòhò, ìtààmù sí ìhòhò yóò bò nínú tọ́nà ọba Allah subhanahu wa ta'ala tó fi wá dá aṣọ fún wa àti ẹ̀ṣọ́, òun náà ní ká fi bo àwọn ààyè ìhòhò wa. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó ní sinfani min ahli an-nar, ó ní àwọn ìran méjì kan bẹ nínú àwọn ará alẹ́ iná ni wọ́n, tó dá sí pé àwọn ẹni wọ̀nyí tí wọ́n bá fi lè kú lórí ìlànà yìí láì tọrọ tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run, tó bá wu Ọlọ́run yóò fi ìyà rẹ̀ jẹ wọn, tó bá sì wu Ọlọ́run, tó bá wo nínú tí wọ́n kúlé lórí ìgbàgbọ́, Ọlọ́run ó kẹ́ wọn pẹ̀lú ẹ̀.
Ṣùgbọ́n ìwà wọn yìí, ìwà tí máa mú yàn wọ náà ni fún ìdí wọn gbàdí ẹ̀ tán bá jẹ́ mùsùlùmí. Anábì sallallahu alaihi wasallam ó lẹ́rẹ̀ àìráwọn èèyàn wọ̀nyí, lam arahuma, ó lówó tí ìrú àwọn èèyàn bẹ́ẹ̀ kò tí sí irú wọn lásìkò tánàbí ń lógbà. Nínú wọn, Anábì sallallahu alaihi sí kalọ, ó wá ní nínú wọn, ó náà ni àwọn obìnrin tó dápé ní sáàrù káfíyàt, àwọn obìnrin kan káfíyàtùn wọ́n wọṣọ, ṣùgbọ́n àwọn obìnrin yìí àríyàtùn wọ́n wọṣọ, wọ́n wọṣọ ṣùgbọ́n wọ́n wọṣọ torí pé aṣọ tí wọ́n wọ̀ yìí kò bó ìhòhò, kò bó tó yẹ kí wọ́n bò lára wọn. Tó bí dá pé eléyìí nínú tó ń kálùkù wa ká gbọ́dọ̀ mójútó. Tó bá wà sùn táà lọ nísìn, a rí pé gẹ́gẹ́ bí ètè àwọn Yẹ̀húdí lórí àwa Mùsùlùmí, òun náà ni wípé wọ́n fẹ́ gba aṣọ lọ́rùn wa, wọ́n fẹ́ gbaṣọ lára wa, pàápàá jùlọ lára àwọn obìnrin Mùsùlùmí. Wọ́n fi sọ pé kíní kan dress code, kíní kan dress code, ìmúra kan bẹ tó gbọ́dọ̀ múra. Ẹwà àwọn obìnrin tí wọ́n ṣiṣẹ́ láwọn ọ́fíìsì káàkiri, ẹ rí pé ìdajì ara, ìdajì ìhòhò ní, wọ́n bo ìdajì ara, wọ́n sì ìdajì sílẹ̀ ní. Bẹ́ẹ̀ làwọn iléèwé tọ́pọ̀lọpọ̀ tí wọ́n táwọn ọmọ iléèwé tí wọ́n lọ, ẹwà àwọn government schools káàkiri, ìdajì ara, ìdajì ìhòhò ní. Bẹ́ẹ̀ lọ nínú àwọn táwọn èèyàn tí wọ́n sílẹ̀. Kódà lè mọ̀ sọ pé àfáà àfihàn mọ́ ń borí, ta ló ní kó borí? Ọlọ́run bò ní ó borí. A ní aṣẹ́ ìgbé mo dé fìlà ni, obìnrin sì ni, Ọlọ́run bò ní kóbìnrin dé fìlà. Yẹn ni òfin tọ́pọ̀ obìnrin mùsùlùmí láti máa ta fìlà obìnrin tó rá àmọ́ tó bá fi lè ta in tó mú àgbọ́yé bá àwọn èèyàn lélẹ́yìí ń jẹ́ káwọn èèyàn máa rí fìlà gẹ́gẹ́ bí ìmúra obìnrin. Bẹ́ẹ̀ ni kìí ṣe lára ìmúra obìnrin bó ṣe yẹ kó mọ̀ lára fìtínà nìyí. So àwọn obìnrin wa, àwa tá a jẹ́ òbí tá a láwọn ọmọ lóbìnrin, àti àwa tá a jẹ́ ọkọ táwọn obìnrin ń bẹ lábẹ́ ọ̀dẹ̀dẹ̀ wa gẹ́gẹ́ bí ìyàwó, àti àwa tó dá sí lọ́nà kan àbí kejì, a ní kápá lórí àwọn èèyàn, ó jẹ́ ọ̀ranyàn lé wa lórí ká jẹ́ kí wọ́n múra ìmúra ẹ̀sìn Ìsìláàmù, káwọn ọmọ obìnrin kí wọ́n bo ìhòhò ara wọn. Eléyìí nínú tọ́lọ̀ ọba Allah subhanahu wa ta'ala tó torí ẹ̀ gbé àwọn ìlànà ẹ̀ṣọ́ kalẹ̀ nínú ẹ̀sìn Ìsìláàmù lélẹ́yìí. Nínú bí sí pé àwọn àyè kan bẹ tọ́lọ̀ ọba Allah subhanahu wa ta'ala tó ṣe ní dandan fún wa ká múra, dandan ni ká múra níbẹ̀. Bí a bá ń bẹ nílé rẹ̀, bó ń bẹ yàrá rẹ̀, ó lè mọ́ wọ̀ṣọ lókùnbà tí ó bá ti ṣíwò kalẹ̀ fẹ́ni tí ò yẹ kó rí láàrin ọkọ àti ìyàwó. Obìnrin lè kó nékẹ́jì ara rẹ̀, kò sí kankan bẹ́ẹ̀ tó lè gbé pamọ́ fọ́kọ rẹ̀, kò sí. Bẹ́ẹ̀ sì ni ọkọ náà ní kan tó pamọ́ fún ìyàwó. Ṣùgbọ́tọ̀ àwa fẹ́ wá mọ́ṣáláṣí, gbogbo obìnrin tó bá wá mọ́ṣáláṣí àtọkùnrin á múra dáadáa, á wọṣọ dáadáa. Níbẹ̀ náà àwọn ọkùnrin wọ́n bá fẹ́ wá mọ́ṣáláṣí, yóò wá wé tó dá sí pé òun náà mọ̀ pé aṣọ ìbànújẹ́ ni, aṣọ àbùkù ni, yóò wá wọ̀ káwọn èèyàn kan lè bá lè mọ̀ ní pé ó rẹ̀ pé ẹni yìí ó nídìí fi sabilillah. Eléyìí ò dáa fún wa, kò dáa. Níta ní wọ̀ jáde tó dá pé ẹlòmíì ní gbogbo ó ti ya mọ́ lára, ẹlòmíì tó bá jókòó ní gbogbo díẹ̀ ló mọ̀ ṣòkòtò ẹ̀ ti bẹ́ nídìí, òun náà ti mọ̀. A ní sì bímọ lọ mọ́ṣáláṣí ni ní ìṣá lòdè. Eléyìí ò bá mu. Ọlọ́run ni khudhu zinatakum inda kulli masjidin. Ọlọ́run tẹ́ bá ti fẹ́ wá mọ́ṣáláṣí, ẹ máa ṣẹ̀ṣọ́, ìyẹn ni ẹ máa múra bó ṣe yẹ kẹ́ ẹ múra. So àtọkùnrin àtóbìnrin á múra bó ṣe yẹ ká múra tó bá ìlànà òfin tọ́lọ́run bá tá bá ń bẹ mọ́ṣáláṣí, àbá ń lọ mọ́ṣáláṣí. Bákan náà tó bá di àwọn àsìkò ọdún, Ọlọ́run bá fẹ́ ká múra bẹ́ẹ̀. Bákan náà nínú àwọn ibi tó ní kálukú wa tá a ti ń pàdé ẹlòmíì, bóyá bí iṣẹ́ ni, bóyá ìjáde lọ ni, ìlọsọ́jà ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní tá a ti ń pàdé àwọn èèyàn, Ọlọ́run bá fẹ́ ká múra ní òǹdí wọn bágbára wa bó bá ṣe gbé. Ọlọ́run bó fẹ́ ká ṣe kọjá àlà wa, bẹ́ẹ̀ sì kò fẹ́ ká fi hàn àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹni pọ́lọ́run bó kẹwa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní inna Allaha ahabba an yura athara ni'matihi ala abdihi, an yara athara ni'matihi ala abdihi idha an'ama alayhi. Ọlọ́run bá máa ń fẹ́ kó rí àpẹẹrẹ ìdẹ̀ra rẹ̀ lára wa tọ́lọ́run bá tó bá kẹ́ oníkálùkù wa. Kọ́lọ́bà Allah subhanahu wa ta'ala ó ṣàyẹ̀kún àgbọ́yé fún wa. Insha Allah á tún mọ̀ tẹ̀síwájú. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا